Dédé wòyí gbogbo arákùnrin àti arábìnrin, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa láàárọ̀ yìí láti inú ìwé Jòhánù orí 9. Ìgbà míì wà tó jẹ́ wípé tí a bá ń kọjá nínú ìṣòro kan, tá a bá ń la ìṣòro kan tàbí òmíràn kọjá, a lè rò wípé bóyá torí nǹkan kan tó burú tí a ti ṣe sẹ́yìn ni. Ìgbà míì wà tó jẹ́ wípé wọ́n tiẹ̀ máa ń sọ fún wa wípé torí ìwà búburú tàbí torí ìwà ìkà tí ọ̀pọ̀lọpọ̀ wa ti wù, òun ló máa ń fà á tó jẹ́ kí bóyá a fi ń la ìṣòro kan tàbí òmíràn kọjá. Ǹjẹ́ kí ni ohun tí Bíbélì sọ fún wa nípa irú ìrònú tàbí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀? A ó ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ jẹ́ ká wo inú ìwé Jòhánù orí 9, ká kà láti ẹsẹ̀ 1. Ó ní bí ó sì ti ń kọjá lọ, ó rí ọkùnrin kan tí ó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi léèrè pé, "Rábì, ta ni ó dẹ́ṣẹ̀, ọkùnrin yìí tàbí àwọn òbí rẹ̀ tí a fi bí ní afọ́jú?" Ìyẹn ni wípé a rí pé àwọn ọmọ ẹ̀yìn Kristi, àwọn náà wọ́n fi hàn wípé wọ́n ní ìgbàgbọ́ nínú irú àwọn ìrònú tàbí irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wípé bóyá tí èèyàn kan bá dẹ́ṣẹ̀, wípé bóyá ibi lè ṣẹlẹ̀ sí, nítorí pé ọkùnrin yìí ó jẹ́ ọkùnrin afọ́jú. Wọ́n á ń béèrè lọ́wọ́ Jésù Kristi wípé ta ni, wípé ta ló dẹ́ṣẹ̀. Ẹ máa rí wípé wọn ò, ìbéèrè wọn ni wípé ta ni ó dẹ́ṣẹ̀, ṣé ọkùnrin ló dẹ́ṣẹ̀ ni àbí àwọn òbí rẹ̀ ni ó dẹ́ṣẹ̀ tá a fi bí ní afọ́jú? A rí wípé wọn ò béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé ẹ̀ṣẹ̀ ni, wọn ò béèrè. Ìyẹn ni pé wọ́n ti gbàgbọ́ síbẹ̀síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ẹ̀ṣẹ̀ ló fà á. Ṣùgbọ́n nǹkan tí wọ́n á ń béèrè lọ́wọ́ Kristi ni pé ẹ̀ṣẹ̀ ta ni, wípé ṣé ẹ̀ṣẹ̀ tiẹ̀ ni àbí ẹ̀ṣẹ̀ àwọn òbí rẹ̀ tí a fi bí ní afọ́jú. Ìyẹn ni pé wọ́n ti gbàgbọ́ síbẹ̀síbẹ̀ wípé ẹ̀ṣẹ̀ ló fà á. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo nǹkan tí Jésù Kristi sọ nígbà tó dá wọn lóhùn ní ẹsẹ̀ 3. Jésù ní wípé, Jésù dáhùn wípé kì í ṣe nítorí pé ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kí a bàa lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. A rí báyẹn. Ó ní pé kì í ṣe torí pé bóyá ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀. A ti rí i pé nǹkan tó tiẹ̀ ṣe ní kàyéfì díẹ̀ ni wípé àwọn ọmọ ẹ̀yìn Kristi wọ́n ti ronú báyìí. Ìdí ẹ̀ ni wípé ká tiẹ̀ sọ pé bóyá ẹ̀ṣẹ̀ ló fà gan, ṣé ẹni tá àti ìbí báwo ni òun ṣe fẹ́ dẹ́ṣẹ̀? Torí pé nǹkan tó ń béèrè ni wípé ṣé ẹ̀ṣẹ̀ ẹni yẹn ló fà ni àbí ẹ̀ṣẹ̀ àwọn òbí ẹ̀? Báwo ni ẹni yẹn ṣe fẹ́ dẹ́ṣẹ̀ tí a ò tí ì bí? Oríṣiríṣi àlàyé ló wà lórí ìyẹn, ṣùgbọ́n mi ò ní fẹ́ kí á yà lọ síbẹ̀ yẹn lónìí nítorí pé kò ń ṣe nǹkan tí à ń bára wa sọ nìyẹn. Nǹkan tá à ń bára wa sọ náà ni wípé ṣé ẹ̀ṣẹ̀ máa ń fà kí ibi ó ṣẹlẹ̀ síyàn, tàbí bóyá ṣé ẹ̀ṣẹ̀ máa ń fà tó yẹ pé ṣé ẹ̀ṣẹ̀ ló ń fa àìsàn, tàbí bóyá ìdojúkọ, tàbí bóyá àìlera àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìbéèrè tá à ń béèrè láàárọ̀ yìí nìyẹn. A sì rí i pé bá a ṣe fẹ́ dáhùn ìbéèrè láàárọ̀ yìí ni pé láti ẹnu Kristi ni a ti fẹ́ mú ìdáhùn rẹ̀ wá pé kí ni àlàyé nǹkan tí Kristi sọ àti pé kí ni ìdáhùn tí Kristi fún wọn. Tá bá tún ẹsẹ̀ 3 yẹn kà, ó ní pé Jésù dáhùn ó sì wí pé kì í ṣe nítorí pé ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kí a bàa lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Ó wá dàbí ìgbà wípé bóyá ìdí ẹ̀ tí ẹni yẹn fi ní ìṣòro tó níyẹn ò ní kí bóyá ká lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀, ṣùgbọ́n kì í ṣe bẹ́ẹ̀. Kì í ṣe bẹ́ẹ̀. Ìkíní, kò ń ṣe torí ẹ̀ṣẹ̀, kò ń ṣe torí ẹ̀ṣẹ̀ tiẹ̀, kò ń ṣe torí ẹ̀ṣẹ̀ àwọn òbí ẹ̀, kí tí ẹ ṣe torí ká lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀ gan. Ẹ máa sọ pé kí ló tẹ́ fi sọ báyẹn, ṣé nǹkan tí Jésù sọ nìyẹn? Ẹ̀yin náà kà síbi nǹkan tí Jésù sọ ni pé ká lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára ẹ̀ ni. A rí wípé tá bá sọ pé ká lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára ẹ̀ ni, ìyẹn túmọ̀ sí wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ da ẹni yẹn láfọ́jú nìyẹn, kí kó lè fi iṣẹ́ ẹ̀ hàn lára rẹ̀. A jẹ́ pé Ọlọ́run gangan ló wà nídìí ìṣòro yẹn nìyẹn. Yẹn ò sì ní bá gbogbo àwọn nǹkan tó tún wà nínú Bíbélì, bá a ṣe rí ojú rere àti àánú, bá a ṣe rí Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó ní ojú rere, ẹni tó láàánú, ìyẹn ò ní bá mu. Nítorí náà, tá bá kà dáadáa, a ó rí wípé nǹkan tó fà á tí ẹsẹ̀ yẹn fi dàbá yẹn máa ṣàlàyé ẹ̀ fún wa. Nǹkan tó fà á ni pé ṣẹ́rí nígbà tí wọ́n kọ Bíbélì, àwọn kọ Bíbélì ní orí orí àti ẹsẹ̀ ẹsẹ̀ tí àwa máa ń kà lénìí. Àwọn kan ni wọ́n fi orí àti ẹsẹ̀ sí. Ìdí ẹ̀ tó ń fi sí, kò yẹ kí á dá wọn lẹ́bi. Ìdí ẹ̀ tí wọ́n fi sí torí pé kó lè rọrùn fún wa láti lè tọ́ka sí ibi tá à ń kà ní. Kó lè rọrùn fún wa láti tọ́ka sí ibi tá à ń kà, tá a bá ń ka Bíbélì, káwọn ènìyàn lè mọ̀ pé ókè ibi báyìí lẹ̀ ń kà, tàbí ká lè mọ̀ ibi tá a kà dé. Ìdí ẹ̀ nìyẹn tí wọ́n fi fi orí àti ẹsẹ̀ sí. Ẹni tó kọ ìhìnrere yìí tí à ń ka, ìhìnrere Jòhánù, kò fi orí àti ẹsẹ̀ sí. Nítorí náà kò sí ìyàtọ̀ láàrin ẹsẹ̀ 3 àti ẹsẹ̀ 4 tá bá wò dáadáa. Ẹsẹ̀ 3 sọ wípé kì í ṣe nítorí pé ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀, ṣùgbọ́n kí a bá lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Tá Tá bá wá ka ẹsẹ̀ kẹrin, ó ní èmi ní láti ṣe iṣẹ́ ẹni tí ó rán mi níwọ̀n ìgbà tí ó bá jẹ́ ọ̀sán. Òru ń bọ̀ wá nígbà tí ẹnìkan kò lè ṣe iṣẹ́. A rí báyẹn, ẹsẹ̀ kẹta àtẹsẹ̀ kẹrin gbólóhùn kan náà ni, gbólóhùn kan péré ni. Tó àmì ìṣẹ́nukù tàbí àmì àsọtán tí wọ́n fi síbẹ̀ yẹn tá à ń pè ní full stop, tí wọ́n fi sí orí ẹsẹ̀ kẹta yẹn, àmì yẹn àwọn tí wọ́n ń ṣe ògbufọ̀ Bíbélì ni wọ́n fi síbẹ̀. Ẹni tó kọ́ ò kọ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni tó kọ́ ṣe kọ́ ó ní wípé ṣùgbọ́n kí a bá lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀, èmi ní láti ṣe iṣẹ́ ẹni tí ó rán mi. A rí báyìí pé ìyẹn ni nǹkan tí Jésù Kristi sọ ni pé nǹkan tí ó fi iṣẹ́ Ọlọ́run hàn ó ní iṣẹ́ tóun ó ṣe. Èmi ní láti ṣiṣẹ́. A rí pé ẹsẹ̀ kẹrin yẹn, tá a bá tún gbólóhùn yẹn, tí a bá tún gbólóhùn yẹn, tí a bá tún wò lọ́nà míì, tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹsẹ̀ kẹrin, nǹkan tí mò ń sọ ayé wa dáadáa. Tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹsẹ̀ kẹrin, tá a bá padà sí ẹsẹ̀ kẹta, a rí pé ó ní pé nǹkan tá ò rí bẹ́ẹ̀ náà ni pé èmi ní láti ṣe iṣẹ́ ẹni tí ó rán mi kí a bàa lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Nǹkan tó túmọ̀ sí gangan nìyẹn. Ìyẹn ni pé iṣẹ́ tí Jésù ó ṣe lára ẹ̀, ìyẹn ni pé iṣẹ́ ìwòsàn tí Jésù ó ṣe lára ẹni yẹn, iṣẹ́ àyí pé bí ó ṣe mú afọ́jú ríran, iṣẹ́ yẹn ni ó fi iṣẹ́ Ọlọ́run hàn. Kì í ṣe fífọ́jú ni ó fi iṣẹ́ Ọlọ́run hàn. A rí i pé tí a bá kà bí wọ́n ṣe kọ́ tẹ́lẹ̀, nǹkan tí a ó máa kà bẹ́ẹ̀ náà ni wípé kì í ṣe torí pé ẹni yẹn dẹ́ṣẹ̀, kì í ṣe torí pé àwọn òbí rẹ̀ dẹ́ṣẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ṣùgbọ́n ká lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára ẹ̀, torí ẹ̀ ni ó fi sáfọ́jú. Kò ń ṣe báyẹn rárá àti rárá.